Láti ọ̀run mímọ́ wá.
Heaven,
Òjò ìdìde tí wọ́n ti dáwọ́ rẹ̀ dúró mọ́ ọ.
the rain of lifting that will be stopped for you.
Ó yá, kó bẹ̀rẹ̀ sí rọ̀.
Start to rain.
Màlísìn dání kan pààyàn.
Akakile ya kusuda The hands of lifting that have been a taboo in your generation.
Ọwọ́ ìdìde tó ti di èèwọ̀ níran tí a ti bí ọ. Ọwọ́ yẹn kẹ́kọ̀ọ́ lójijì.
I will touch you suddenly.
Àṣẹ ìdìde tí ó ti sọnù ní ìran rẹ.
Authority for lifting that have been lost in your generation.
Mo sọ bí ọmọ májẹ̀mú tí ó rí àánú gbà.
I speak as a child of covenant. Receive mercy.
Àṣẹ ìdìde yẹn wọ ara ẹ̀.
Authority stop into your body.
Ìrànlọ́wọ́ òjijì.
Help sudden.
Ìrànlọ́wọ́ òjijì.
The sudden help.
Àṣẹ ìrànlọ́wọ́ òjijì.
The authority of sudden help.
Ó yá, kó kan ara rẹ.
Your body.
Kó kan ara rẹ.
Touch your body.
Ẹni tó ní nǹkan ibi tó ń lọ dání.
He that has where you are going in hands.
Ẹni tó ní connection ibi tó ń lọ.
He that has the connection of where you are going.
Tó o bá pàdé rí.
That you have never encountered before.
Láti ìṣẹ́jú yìí.
From this woman.
Ó yá, lọ bọ́ sí lọ́wọ́.
Go and encounter them.
Ọ̀rọ̀ ìkẹfà.
The sixth one.
Ẹnìkan tí ó fohun tó ní ṣàánú ẹ.
Someone that will use his one sometimes to help you.
Ọkùnrin kan tí ó fohun tó ní ṣàánú ẹ.
A man that will use his substance to help you.
Obìnrin kan tí ó fohun tó ní ṣàánú ẹ.
A woman that will use his substance to help you.
Òyìnbó kan tí ó fohun tó ní ṣàánú.
A white fellow that will use what is having to help you.
Èèyàn dúdú kan tí ó fohun tó ní ṣàánú ẹ.
A black fellow that will use what is having to help you.
Bó o bá ti ń sọ̀kalẹ̀, wàá lọ bọ́ sí lọ́wọ́.
As you descend from the you will encounter him.
Ẹ gbọ́ ọ̀rọ̀ keje kí n tó pe àdúrà kan tó kù.
Listen, this is seventh one. Before I break out the last prayer point, I want you to say seven amen.
Mo fẹ́ kó ṣàmín méje. Olóore kan tí ó takú tì ọ́, tí wọ́n á criticize ẹ, tí ò ní wo bẹ̀.
And helper that will stand with you. They will criticize you before you. And you will not look at the place.
A ní a máa bá wí.
Say we will
We will advise him.
We advise him.
We will correct him.
We will correct him.
Or we will correct her.
We will correct her.
Olóore kan tí wọ́n á pẹ̀gàn rẹ níwájú ẹ̀, tí ò ní rí ẹ̀gàn yẹn.
A helper that they will mock you before him. And you will not see your reproach.
Aláàánú kan tí wọ́n máa bà ọ́ jẹ́ lọ́dọ̀ ẹ̀.
A helper that they will reproach you before.
A sọ pé don't no problem.
He said, "I'm not feeling it."
Ohun tí mo fi like ẹ̀ nìyẹn.
That's why I like it.
Wọ́n á ní o wà arrogant.
They say you are arrogant.
A ní that is the reason I love him.
Ìdí tí mo fi fẹ́ràn rẹ̀ náà nìyẹn.
That is the reason I love her.
Ìdí mo fi fẹ́ràn rẹ̀ nìyẹn.
Wọ́n á ní o kò lẹ́wà.
Say he doesn't build his own beauty.
A ní ẹ filẹ̀.
Say leave him, leave her.
Torí pé kò lẹ́wà yẹn.
Because that's why man will not take it from me.
Ọkùnrin ò ní lè gbà mọ́ mi lọ́wọ́. Torí pé kò lẹ́wà yẹn.
Because she's not beautiful.
Obìnrin ò ní lè gbà á.
A man will not take it.
Olóore kan tí wọ́n máa criticize ẹ̀ níwájú ẹ̀ tí ò ní ríro.
And help her. That they will criticize you before him. Before him. And you not see it.
Tí wọ́n pè ọ́ ní babaláwo pásọ̀.
They will call they will call you herbalist pastor.
Tí wọ́n pè ọ́ 419.
They say call you 419.
Tí ó sọ pé ẹ má worry o.
Say don't worry.
Mo mọ̀ nínú ẹ̀mí.
I know him in spirit.
Kì í ṣerú èèyàn bẹ́ẹ̀.
He's not the type of person.
Mo sọ̀rọ̀ agbára.
I speak powerfully.
Kó tó pé 21 days lórílẹ̀‐èdè yìí ní òkè òkun ó máa bọ́ sí lọ́wọ́.
Before 21 days. In this country. Overseas. Have